Ni kò wá nídìí ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ lásẹ̀ Elédùmarè ọba. Alhaji Mọ̀súrù Adésínà ló rán mi wá bí o. Ògúnlábí ló pè ń ṣàdúrà fún ọ lóde tòní. Ó wá pé mọ̀ kì í yàn gbẹ́jẹgbẹ́jọ òkú ọdún òní o. Wọ́n kì í bí ọlọ́gbọ́n èrò. Wọ́n kì í bí ọlọ́gbọ́n ìwà òfà ìwà òfà. Alájà Kúdírá ti sọdún lóde tòní. Ìwọ sàmọ̀ sàmì àṣẹ sí gbogbo àdúrà mi. Ìkíkẹ́ ló kó olú. Àgbàdo pẹ́lẹ́bẹ̀ ó lòlùkẹ́. Àpò àgìlì ti pẹ́ lórí igi ó dáwòrò. Onírẹ̀ ọ, ara rí ọmọ lé. Kòkòkò lára tá lé. Wèrè oníkan ọ, òní fáìsì lùgbà. Òó mọ̀ bẹ, ìran ọ̀bẹ níbẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ wá sí má tẹ̀nà. Alájà Kúdí o. Àyà Musa Muhammed náà ni mo mú kó bẹ́ẹ̀ fún. Aya Alhaji, Aya Alhaji Musa ò ní mo ṣe o. Ìfẹ́ ló dùn jù o. Alájà Kúdírà o, mo ibi fẹ́ ló dára jù láàrin gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá mi dá sí láyé o. Kò rí kò sùn nífẹ̀ẹ́ jẹ́ o. Kò rí kò sùn rẹ, kò wá ní kú mọ́ lójú lágbára Elédùmarè ọba. Ìmísí Eléwì Entertainment ó yẹ jẹ́ káwọ́rì làkẹsàn ọmọ wájú ọlọ́kàn ìṣòwò. Tóbi torí màmá mi kan ní Alájà Kúdírà, Alájà Kúdírà aláwádìílé bàbá rẹ̀. Àwọn òrì lábẹ́ tó ọmọ iwájú ọlọ́kọ̀ ti sòwò, ẹ̀kúlé ọlọ́kọ̀ ti ṣèjì bẹ̀rẹ̀kẹ̀, ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ ti máa yẹ̀bẹ̀ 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 lójú omi, ọmọ káfọ̀ pàwọ́ káfọ̀ ìyẹ̀wà kẹ́tù wọ́n sọ pánù kẹ́sọ̀ jẹ́ ló. Wọ́n kò gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí. Ọmọ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi kò kìjìkìjì. Ọmọ ògúnrò bí ó, ọmọ arógun wọn sà, ọmọ ogun ogun òjàjàgà kókó wọn nílé yìí o. Ó wá nínú pálọ̀ bàbá rẹ̀ gangan, ilé máa wúsá lẹ́nu èmi kò bẹ̀rẹ̀ fún. Ọmọ Àlíhù, Sálíhù náà ní èmi pẹ́ rárá. Ọmọ ò ṣàṣàṣà lè bí ìyàwó. Ọmọ ọ̀kan ṣoṣo àjànàkú tí mi kò kìjìkìjì. Ọmọ ògúnrò bí ó, ọmọ arógun wọn sà, ọmọ ogun ogun òjàjàgà kókó wọn nílé yìí o. Ó wá nínú pálọ̀ bàbá rẹ̀ gangan, ilé máa wúsá lẹ́nu èmi kò bẹ̀rẹ̀ fún. Ọmọ Àlíhù, Sálíhù náà ní èmi pẹ́ rárá. Ọmọ ò ṣàṣàṣà lè bí ìyàwó. Àkẹ́wọ́n ní yín nílé yìí o. Àlàájà Kúdírátù o. Ọmọ ṣàdúrà kẹsì náà mọ́ kí bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ṣàlùwà láti wákàtí wa máa ń kó. Ìgbà ọdún ọdún kan máa ní lágbára lẹ́dùnmáre. Ọkọ rẹ̀ ni national president of road transport nígbà yẹn. Alájà Kúdírà o. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́. Iṣẹ́ ọkọ rẹ̀ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́. Ẹ bára yín pẹ́ o. Mo fẹ́ ẹ bára yín pẹ́ o. Ìrè báyìí lójú owó rí. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá wọn lọ sóde ìbànújẹ́. Ẹ mọ̀mọ́ nílò mi ìbànújẹ́ o. Alájà Kúdírà, Alájà Kúdírà ò pọ̀ ọdún. Bẹ́ẹ̀ ẹ bá wá já mọ́ mi kan rárá. Alhaji Mọ̀súrù Adésínà Ògúnlábí náà ni àwọn lọ́rọ́ mi wá bí lóde ètò ní pé kí ọgbọ́n ló. Wọ́n fẹ́ àṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe nílẹ̀ ayé. Ìmísí ẹlẹ́wì ìwúlẹ̀ mi jẹ́ èmi ni ìwọ ìdáná lè yìí ní jàǹtà tí wọ́n wí extraordinary jàǹtà tí wọ́n sọ òpèdè mọ̀ pé dáná ọmọ lójó òjòyè. Mo bá lọ́dún sáré yìí o.